Inú tún bá láṣọ, á jẹ́ kó sùn. Inú bẹ́lẹ̀ jẹ́, èwo la fẹ́ ṣe tó fẹ́ táyé lọ́rùn?
Tó bá jẹ́ olórí burúkú tí mo kọ́ fún, ṣé yóò lè máa wọlé chairman níbi tẹ́mi wà? Ṣé yóò wọlé wèrè tí mo fún lọ́wọ́ tí ò dìbò kan ni? Bí yóò bá wá dìbò, yóò wá jẹ́ chairman lẹ́mi lórí.
Gídàdò.
Ọ̀rẹ́.
Ta ló tún bá jà?
Wèrè tí mo kówó fún ni.
Ewu lè tó tún jẹ yìí.
Kí ni mo ń jẹ?
Mo ti bọ́ gbóúnjẹ rẹ wá.
Tọ́wọ́ tọ́wọ́.
Oúnjẹ gidi wà ọ̀hún.
Ọ̀sẹ̀ kí ló gbé wá?
Oúnjẹ gidi mo fọ́ gbé wá ní. Ẹ̀kọ́ àti mọ́ínmọ́ín. Àtọ̀lẹ̀.
Ọ̀dọ̀ ta ló ti rà?
Ọ̀dọ̀ ìyá Àbẹ̀bí.
Ìyá Àbẹ̀bí. Tó mọ̀ bá jẹ lọ́mọ ìyá Àbẹ̀bí.
Mo mọ̀.
Àjẹ́ ni. Ìyá àwọn mọ̀ ká jẹ lọ́mọ.
Kò lè fi wá sí nǹkan kan.
Ta ni ó fi ṣe nǹkan? Irú yín ni ó mọ̀, irú yín ni ó mọ̀ dẹ́nu rà. Ọmọ tí ò ní pẹ́ kú.
Àbẹ̀bí.
Kò ní pẹ́ kú.
Kí ló ṣe?
Àjẹ́ ni, àjẹ́ ni. Wọ́n ti fi dájọ́ ní ẹgbẹ́ wọn. Oúnjẹ ìyá Àbẹ̀bí dùn. Tí o náà jẹ.
Ẹ̀mí ti jẹun.
O ò lè jẹun.
Mo ti jẹun.
Ìwọ ló gbé nǹkan fún mi. Yóò fi nǹkan sí ni.
Rárá o.
Ọ̀rẹ́ mi àfikún jẹ́ ń bẹ̀ ó ní. Ọ̀rẹ́ mi, kárí kárí. Ó yọ níwájú mi.
Yàsí
Ó ní sọ̀rọ̀ mi mọ́ o. A ní jọjọ́ rẹ̀ mọ́nu o.
Mo n tó fi n tó fi òun fẹ́ bànú ọbẹ̀ ni èwo ní.
Àló ò tí ì yó.
Ó yá kó sí wa.
Bó o bá gbà.
This we bust your bubbles. Areago TV, entertaining at its peak.